Àti Jésù pé olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti pa.
When Jesus Christ says, "The thief cometh not but to steal, to kill, and to destroy."
Ìrònú mi ni pé Sátánì ni olè.
When he said it, I thought he's talking about Satan.
Olúwa sọ pé òun ò fi ibì kankan àti ìgbà kankan pé Sátánì ni olè.
God told me that I never refer to the devil as a thief.
Ah, mo wá bẹ̀rẹ̀ sí ní wá Bíbélì.
I started searching my Bible.
Nígbà mo wá Bíbélì dáadáa,
When I searched thoroughly the Bible,
mi ò rí ibì kan tí ọba ògo nínú ọ̀rọ̀ rẹ̀ ti pe Sátánì ní olè.
Truly, I did not find a single place in the Bible where God called the devil a thief.
Ẹ̀mí Jésù jẹ́ kí n mọ̀ wípé
The Spirit of the Lord Jesus Christ made me to understand
nígbà tó ń sọ nípa àwọn olè àti àwọn ọlọ́ṣà,
that when he was talking about thieves and robbers here in the Bible,
àwọn èké wòlíì àti èké àlùfáà àti àwọn èké olùkọ́ni.
He was talking about the false prophets, the false teachers, and the false priests.
Àwọn aṣíwájú èké tá a ní nígboro ẹ̀sìn, àwọn ni olè àti ọlọ́ṣà.
Those false religious leaders, they are the thieves and the robbers.
Ṣàṣà nínú yín ni ogun àwọn olè wọ̀nyí àti àwọn ọlọ́ṣà wọ̀nyí ò kì í jà ṣàṣà.
Only very few of you have escaped from the enclave of these terrible thieves and robbers.
Nígbà tó o bá sì wà nínú ọwọ́ wọn,
And whenever you are still in their hand,
kò sí bó o ṣe lè ní iyè.
There is no way you can have life.
Ọwọ́ rẹ ò lè tẹ̀.
You cannot receive life.
Jésù fẹ́ fi fún ọ.
Jesus wants to give you life.
Ìpòǹgbẹ rẹ̀ ni kó o ní iyè.
His heart cries that you will have life.
Ìpòǹgbẹ rẹ̀ ni kó o ní lọ́pọ̀lọpọ̀.
Jesus wants you to have it in abundance.
Ṣùgbọ́n kò lè ṣẹlẹ̀ sí ọ
But it cannot happen to you
tó o bá bọ́ lọ́wọ́ àwọn olè àti àwọn ọlọ́ṣà.
if you are not If you are not free from these thieves and robbers.
Àwọn olè àti àwọn ọlọ́ṣà.
And robbers.
Ó ní ẹnikẹ́ni ìbáà jẹ́ aṣíwájú ẹ̀sìn nínú ẹ̀sìn kankan,
Is anyone who is a religious leader in any religion
tó bá ti ń ṣe lòdì sí Jésù Kristi àti iṣẹ́ rẹ̀, olúwa rẹ̀ ní olè àti ọlọ́ṣà.
When you are antagonizing Jesus Christ and his works, you are a thief and a robber.
Ẹnikẹ́ni tó bá ti sẹ́ Jésù pé kì í sọmọ Ọlọ́run, olè lolúwa rẹ̀ àti ọlọ́ṣà.
Whosoever that says Jesus Christ is not the Son of God, that person is a thief and a robber.
Ẹnikẹ́ni tí kò bá ti wá ire àwọn àyànfẹ́,
Whosoever that is not looking for the good and the benefit of the beloved of God is a robber.
Ẹnikẹ́ni tínú rẹ̀ ò bá dùn sí ìdáǹdè àwọn ọmọ Ọlọ́run,
When you are not happy when children of God are set free and delivered,
ẹnikẹ́ni tí kò fẹ́ kí ayé rẹ̀ kó lójútùú,
whosoever that does not want you to be out of your bondage,
ẹnikẹ́ni tó fẹ́ dákún ogun ayé rẹ̀, olè ni, ọlọ́ṣà ni.
Whosoever that wants to add to your sorrow and your trouble is a thief and a robber.
Ẹnikẹ́ni tó fẹ́ kọ́ ọ máa ṣẹ̀sìn ìṣó, ayé rẹ̀ ò ní tí kò ní túmọ̀, kò sì lójútùú, ṣùgbọ́n wọ́n ní kọ́ ọ tẹra mẹ́sìn, wọ́n lóò sì gbọ́dọ̀ lọ́ọ̀dọ̀ Jésù kọ́ ọ bá kú bẹ́ẹ̀ ni, àwọn yẹn ni olè àti àwọn ọlọ́ṣà.
Whosoever that wants you to continue in religion, even though your life is wallowing in trouble and pain, and say remain there, just be carrying religion on your head, that person is a thief and a robber.
Ẹnikẹ́ni tó ń bá ọ yàn kún ṣòro ayé rẹ̀, olè àti ọlọ́ṣà ni.
Whosoever is adding to your sorrow is a thief and a robber.
Ẹnikẹ́ni tí ń yọ́ wálé rẹ tàbí tó ń lọ yọ́ bá ní kọ̀rọ̀, tó jẹ́ pé ń tẹ̀ ń jọ ń ṣe ní kọ̀rọ̀ kò ṣeé sọ ní gbangba, olè lolúwa rẹ̀.
Whosoever that is coming quietly and secretly to your house, and you are also going secretly to him or her, and whatever you are doing in the secret cannot be broadcast out, that person is a thief and a robber.
Ìwọ náà tí o sì ń gbarú ẹ̀ láàyè, tó ń bá olè mọ̀ ọ́ pọ̀ láti máa jẹlé yín run, bóyá kó jẹ ọkọ rẹ run tàbí kó jẹ àwọn ọmọ rẹ run, ìwọ náà alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú olè àtọlọ́ṣà ni ọ́.
And you that you are cooperating with that thief to heat up your husband or heat up your children, and you are both doing it secretly, you are also conniving with thieves and robbers.
Gbogbo àwọn èké nínú àwọn oníṣẹ́ Ọlọ́run, olè ni wọ́n àti ọlọ́ṣà.
Every deceiver amongst the servants of God, they are thieves and robbers.
Àwọn tí wọ́n pera wọn ní aṣíwájú nínú Olúwa, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n ń fi ayé yín sínú ìdè, Sì jẹ́ káyé yín ó lójútùú. Jésù tẹ́ ẹ fìgbà kan rí tẹ́ ẹ wá rí mọ́, tí wọ́n da òpó ìgbàgbọ́ rú fún yín, olè ni wọ́n àti ọlọ́ṣà.
Whosoever calls himself your leader, your spiritual leader, and is putting you in bondage, the Jesus you have once seen, now you cannot see him any longer, and they are confusing you. That person is a thief and a robber.
Ẹnikẹ́ni tó yà ọ́ ya àwọn èèyàn tí wọ́n ń fi ọ̀nà ìhìnrere hàn ọ́, tó ń fi òtítọ́ hàn ọ́, tí wọ́n wá ń bá ọ ṣèbàjẹ́ ní kọ̀rọ̀, olè ni wọ́n àti ọlọ́ṣà.
Whosoever separates you from those who are showing you the way of salvation, but they are coming to you in the secret to come and tell you rubbish, they are thieves and robbers.
Àwọn wòlíì èké tó ń tọ̀ ọ́ lọ tó jẹ́ wípé abónísẹ́yànkún ni wọ́n, abániwọ́ràn bá àrí dá.
False prophets that you go to visit, And they are adding to your sorrow.
Olè àti ọlọ́ṣà ni wọ́n.
They are thieves and robbers.
Àwọn bàbá olórí lùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri, àlejò ni wọ́n.
All those secret fathers, they are thieves and robbers.
Àwọn bàbá tó lè mú yan gàn.
Those fathers that you cannot boast of them outside.
Ìwọ ti fìgbà kan gbọ́ ohùn olùṣọ́ àgùntàn rí.
You have once heard the voice of the shepherd.
Ṣùgbọ́n ní ìsìn o ti ń gbọ́ ohùn àjèjì.
Now you are hearing the voice of a stranger.
Ayé rẹ ti ń dẹsẹ̀rú, ó ti ń dojú.
And your life is no longer straightforward.
Ìyè tí Jésù Olùgbàlà fẹ́ fi fún ọ.
The life that Jesus wants to give you.
Ìyè lọ́pọ̀lọpọ̀ tí Jésù Olùgbàlà fẹ́ fi fún ọ.
The abundant life that Jesus has for you.
Tó o bá gba ara rẹ lọ́wọ́ àwọn olè àti ọlọ́ṣà wọ̀nyí.
If you don't deliver yourself from these thieves and robbers,
Kì í ṣe pé nínú ayé yìí nìkan wọ́n ti forí burúkú. Ẹnikẹ́ni tí ó bá ti ń tì ọ́ jáde nítorí pé Jésù ṣe ọ́ lóore.
Whosoever is casting you away because Jesus has shown you mercy.
Ẹnikẹ́ni tí ò fẹ́ bọ́ ọ ṣe pọ̀ mọ́ nítorí pé o rí ìmọ́lẹ̀ ìhìnrere Jésù Kristi.
Whosoever that does not want to have anything to do with you because you have seen the light of the gospel.
Kì bá jẹ́ nítorí ìtara rẹ̀ fún ẹ̀sìn.
It may be because of his zealousness for religion.
Olúwa rẹ̀ olè àti ọlọ́ṣà.
That person is a thief and a robber. They were giving him alms.
Ẹnikẹ́ni tí ń bá ọ ṣe àjọyọ̀ nínú ìṣẹ́, olè ni.
When you had trouble and somebody is happy, that person is a thief.
Ṣùgbọ́n nígbà tí ọpọ́n ayé rẹ̀ wá sún síwájú,
But when your success started coming,
tí ọlá rẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ,
your prosperity is coming out.
ìgbà náà lójú rẹ̀ wá ránkó.
That's when that person is now annoyed.
Ọwọ́ akọ̀yìn sí ọ.
He now turns his back at you.
Ọwọ́ adé èèyàn burúkú lọ́wọ́ rẹ̀.
And you are now a bad person.
Wọ́n tì ọ́ jáde kúrò nínú ẹgbẹ́ wọn.
And they cast you out from their circle.
Bí wọ́n bá tí wọ́n bá fi ọ́ ṣe bàbá tẹ́lẹ̀, wọ́n kọ̀ ẹ́ ní bàbá.
If they made you a father before, they cast you away.
Tí wọ́n bá fi ọ́ ṣe ìyá tẹ́lẹ̀, o ti di ìyá ọ̀ràn.
If you were their mother before, now you are a bad person.
Tọ́ ọ bá jẹ́ ọmọ gidi lọ́wọ́ wọn tẹ́lẹ̀, wọ́n ti tì ọ́ dànù ní ìsìnkú ọmọ burúkú ni ọ́.
If you were a good child before, now you are a bad child.
Àwọn olè, àwọn ọlọ́ṣà.
They are thieves and robbers.